Pàlọ́ fún yín. Èmi yóò pàlọ́ fún yín. Ìtàn orogún ilé. Ìtàn orogún méjì. Wọ́n jọ ń gbé lọ́dọ̀ ọkọ. N ó pàlọ́ fún yín. Ìtàn orogún ilé. Ìtàn orogún méjì. N ó pàlọ́ fún yín. Èmi yóò pàlọ́ fún yín.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé o.
Orogún ilé tajọ ń gbé. Mo lọ bá mo tọrọ ìgbà kan. Mo níyá mi ní ìgbà kan rẹ̀. N ó dá padà bó bá dọ́là. Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé o.
Ìgbà kan orogún tí mo yá ni mo ní ń fọ̀ létí omi. Omi gbé mi ní ìgbà kan lọ, báwo ni ó ṣe jìyìn nílé?
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé o.
Mo délé mo lọ bá orogún, mo ní omi ti gbé ìgbà kan. Orogún ilé yarí kalẹ̀, ó ní ń bá ń wa ìgbà kan.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé o.
Orogún ilé ti fẹ́ pa mí, ará ẹ bá mi wá ìgbà kan. Orogún ilé fi mí sílẹ̀, ará ẹ bá mi wá ìgbà kan.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé.
Ìgbà kan orogún mi dà o.
Tèrè mi ni ó ti bọ́ọ̀dù lọ láyé o.
Wàhálà tí ń bẹ nílé olórogún le jù ó kan gógó. Bóyá aya ń bínú ọkọ, ó lè jọ́kọ ló ń bínú aya. Oríṣiríṣi làásìgbò àti ìdààmú ńlá ìyálé ilé lè ya Sátánì níbẹ̀. Ìjà orogún ilé ìjà tó le koko bí ojú ẹja. Wọn kì í ríra wọn sójú. Lálálá nílé ń gbóná lọ́ọ̀dẹ̀ olórogún, ogun tó le ni. Ẹni mẹ́ta tó fẹ́ rìn méjì méjì yóò ṣòro gidi gan ni òòyà láwo òde ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè mọ̀ ṣe mọ̀ pé mo ṣe wá gbé wì mí gbọ̀nà yìí wá. Ọ̀rọ̀ ń bẹ kánrin nílẹ̀ tó tọ́ka dá sí. Mo fẹ́ ṣígbá orin ká mọ̀ gbé wọn yẹ̀wò lọ́kọ̀ọ̀kan. Mi ò lólódì kankan, ẹ mọ́ fọ̀rọ̀ mi ṣèbínú. Káyé ó lè dára ní kòkòrò tó rárí wọnú ẹ̀fọ́ ń ló ṣe kísà fún tẹ̀tẹ̀. Orogún ilé tí wọ́n wọnú ìjọ èsì o. Ohun tó jọ mí lójú ni wípé ọ̀pọ̀ nínú orogún ilé ọ̀hún inú àwọn òjíṣẹ́ ló ń gbé. Ṣọ̀tún sòsì lórí ewì mi ti dúdú ti pípa ewì kìlọ̀ léwì mi, ewì mi ò mẹ́ni ọ̀wọ̀. Àìfàgbàfẹ́ nìkan tí wọ́n ní kì í jẹ́ káyé ogún òdodo ọ̀rọ̀ ni. Ìlú tẹ́gùn ńlá ń dọ̀bálẹ̀ fẹ́ẹ́gún bíntín. Bá a bá sísọ lójú egúngún ká pọ̀wọ́pọ̀ kárúbọ ìṣọ̀kan kéṣó tó jokorun ká faṣọ dí gẹrẹwu. Kọ́rọ̀ ó tó di rúkèrúdò ilé mi ṣe ń ké ó dáa ká wọlé àpérò. Mo ti ronú lọ, bó di ìgbàgbọ́ máa dúró rẹ́gí àwọn òjíṣẹ́ Olódùmarè tí ń darí wa.
Tí ní sátọ́kùn fónídìrí ká fi gbá kan bọ̀ kan ò lè ṣe wá lóore. Ẹ jẹ́ á ṣàpérò rere káyé ó lè dáa fún gbogbo wa. Inú ògbà yín láyé ògbà ọ̀rọ̀ mi kúkú ti yé gbogbo onílàákàyè. Ọ̀kan ṣoṣo lolúwa tí a ń sìn, ó dájú gbangba ká ṣera wa lọ́kan. Kí pásítọ̀ lágbájá ó mọ̀ náà ní ìfadà làkàṣègbè. Ìfẹ́ àti ìṣọ̀kan ló lè kógo já nínú ayé wa. Tá a bá ti fẹ́ ra wa pẹ̀lú ìfẹ́ mímọ́, ohun gbogbo ń bọ̀ wá tò. Ìṣọ̀kan láàrin àwa ìríjú ṣe pàtàkì, ó ṣe kókó. Gbogbo wa láti rajà àwìn lọ́wọ́ ikú. Bó bá yá kálukú lásánwó yìí tá a ti jẹ. Ọkọ̀ kejì ní kú ó sin gbèsè lọ́wọ́ kó wá. Ó yẹ kó yé wa pé kú ó sì gbé tutù. Ìwọ ọ̀gá, èmi ọ̀gá, ṣẹ́nu iṣẹ́ Jésù yìí náà, ṣé owó àti kò díẹ̀ tán fi rù ọ́ lójú ni wọ́n ń yọ̀gọ́rùn-ún lé lórí mọ́ ṣe lọ ojú rẹ̀ ó já. Ìdájọ́ Elédùmarè ò sì ní pẹ́ dé, ó di dandan a ó pàdé ní kóòtù. Ìsínwẹ́wẹ́ tó lóun ò bá rọ̀ gidigba ṣe kó ṣọ́ra kó mọ̀ rọra ṣe, kò ní pẹ́ wọ́ gèrè. Àrọ̀ gidigba tó lóun ò ná ní ìsínwẹ́wẹ́, ẹ jẹ́ á ṣọ́ra ká ṣera wọn lọ́kan. Ìta gbangba ò ríbi sáré fóòrùn lèmi ṣe ń ké, ẹ jẹ́ lọ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀. Ìkùnsínú láàrin àwa òjíṣẹ́ Olúwa ewu ńlá ni, ewu ńlá ni fáwọn àgùntàn tí ń jẹ lábẹ́ ìjọ. Ọ̀kan ṣoṣo ni wá níwájú Olúwa ọba. Kẹràn ó wọnú egungun, kégungun ó sì wọnú ẹran lọ. Kí gbogbo òkúta méjì tí ń ṣe lẹ́nìí ní èkùrọ́ kíkó wá ó ṣàgbéjọ́mọ́wọ́ ilẹ̀ ń yọ̀. Kò bójúmu ẹni àpè láṣáájú kó mọ fún ọ ládéhùn kó tún yí. Àjọ kúnlẹ̀ aṣọ àpò rọ̀ séèkàn, anàró ọwọ́ ò tápò mọ́. Ẹmu mi lóru ẹ fi kéèmù hapára ọmọdé ilé náwó títí wọn ò rí kéèmù bomi mu. Ẹ jẹ́ á ronú wò ká sán ṣòkòtò ìfẹ́ ti lé tẹbí tará kó wá wa ní ó kàwé ìtàn. Àwọn ẹni à ń gbé gẹ̀gẹ̀, ẹ wá sọra yín do nígbàgbọ́ àmọ́ lójú. Ẹ jẹ́ kó yé eyín nígbà gbogbo pé tá ń ganran ni yín. Ẹ jẹ́ ká yóò gbé yín síbi tó yẹ. Iṣẹ́ Jésù níṣẹ́ ìránṣẹ́, ìṣọ̀kan lọ̀pákùtẹ̀lẹ̀ tó lè mú kíṣẹ́ Jésù orin dòdò. Ìfẹ́ ló ṣe pàtàkì ká fẹ́ra wa. Orogún ilé yìí ò lè ràn wá lọ́wọ́. Ẹ̀yin ò gbọ́n onísàmù ń wí ni Psalm 133 àwọn ẹsẹ̀ tó bẹ̀rẹ̀.
Wò ó bí ó ti dára tó, bí ó ti dùn tó láti máa gbé ní ìrẹ́pọ̀ bí ọmọ ìyá. Ó dàbí òróró oníyebíye tí a dà sórí, tí ó ṣàn sí irùngbọ̀n, tí ó ṣàn sí irùngbọ̀n Árónì títí kan etí ọrùn ẹ̀wù rẹ̀.
Ẹ mọ́ gbọ́ o, lágbájá ló yẹ tàmẹ̀dù ní òṣùwọ̀n. Ta ló yẹ ká kò lérò nàkà sí tán sí? Ká mọ̀ gbáyé bíi pé kò sẹ́nìkan àfẹ́mi àfẹ́mi. Àfiwọ́ àfiwọ́ lórí kíni gan. Ibi àwọn kan ńlá ìkorò dúdú, ìwọ nìkan ńlá oyin àlásòfò. Ta ni ọ́ Reverend Olórogún tí ń sọ̀rọ̀ bí aṣẹ̀dá níwájú Elédùmarè tó káyé lọ́wọ́? Oúnjẹ ayé òun wà bíi pé kò sọ́lọ́hun. Ọba tó ń mí lọ́lá alágbára gíga kò ládélé kò lólùbákẹ́gbẹ́. Ta ni ọ́ níwájú ọba tí ò yé èèyàn? Ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ó dá mi lójú okùn ìríjú kan ṣoṣo ló so gbogbo wa. Ẹ̀bùn tí kò wá bá ní ẹjẹ́ á fi ṣiṣẹ́ fọ́lúwa. Kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí ká mọ̀ dẹ̀gbẹ́ ara ẹni bí ẹni dẹ̀gbẹ́ òkété. Lágbájá ló ń ṣe lágbájá ọ̀rọ̀ ẹ̀tàn ni. Èèyàn tó kú kọ́lá bá wọn tún fún ara rẹ̀ fáráyé kíkó wá ó ronú ara rẹ̀ lórí ìwà. Àṣà dìgbò lọ̀pẹ́ rẹ̀, ọ̀pẹ́ rẹ̀ dìgbò làṣà. Wọ́n lérè lẹ́yẹ ń bẹ́ yẹ ẹ́ ṣe, eré kílẹ̀ yẹ ń bẹ́ yẹ ẹ́ ṣe tí wù ń tán lọ́rùn ẹyẹ. Kó wá ní ó padà jèrè ìwà bó bá yá, kò sóhun tí ń bẹ tí ò ní dìtàn. Àwọn òjíṣẹ́ Olódùmarè kan ti wá, wọ́n kúkú ti lọ. Bóyá ẹ gbọ́njú mọ̀ wọ́n, bóyá ẹ gbọ́njú mọ̀ bàbá àwọn tó bí wọn. Ikán ni ó padà fàbọ̀ lé kó wá lórí ẹja sánṣòkòtò ìrònú pìwàdà. Adẹ̀gẹ̀rẹ̀ sódò kó lè mú àrọ̀ gidigba. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ pé ìsìn wẹ́wẹ́ ló wá kó sínú. Sá àtúnrà wọn pàǹtí kọ̀ọ̀kan tó jẹ́ pọ́n farasin bí ìgèrè ò tiẹ̀ pààrọ̀ gidigba. Ṣé bó yẹ ká tẹ̀dọ̀ ṣe pàǹtí ká lè rí ń kó lọ sí ọbẹ̀? Ta lẹ́jà ta ní pàǹtí inú ìgèrè ọlọ́gbọ́n ló lè yé gbangba. Gbogbo ẹni èèyàn tí ń bẹ lókè ẹjọ́ ẹja tókè ṣe, ẹja so gbogbo létòlétò. Ẹni èpè ò bá tọ́ sí kẹwọ́sọ dúdú kẹsẹ̀ pè fún kò kúkú ní jẹ́. Ẹni òhùwà àdúrà kẹwọ́sọ àlàsúre fún ìtanra ẹni jẹ lásán ni. Ó ti tó ká mẹ́wẹ́lẹ́wẹ́ kájọ mọ̀wé lówè. Àròkọ lórí ewì kìlọ̀ sí nítàsíkò yìí. Irọ́ ló ń jẹ́ mo kú tán. Ẹni tó kú òní tún fún ara rẹ̀ fáráyé. Fífi yẹn lẹ tọ́rọ́ lójúṣe wá pọ̀ nínú ìwà wa. Èèyàn tó ń ṣe bí òòṣà ìmọ̀ọ́tọ́ ká wí káyé tanra wa púpọ̀ nínú ìmọ̀ràn ọ̀tẹ̀. Mo ti ra orin ewì mi pa, ibi tó bá wù mí lèmi lè rán lọ. Ẹ̀rù orin ò bà mí, a kì í halẹ̀ ìkúùkù mọ́ líìlí. Mo lè fewì mi kìyàn, àmọ́ ṣá mo ti sọ, mi ò ní kéwì fẹ́ ni yìí ò tọ́ sí láéláé. Ta ló yẹ ká gbéga, ta ló yẹ ká finúfíndọ̀ kọrin àpọ́nlé sí? Nínú àwọn ìránṣẹ́, ta ló yẹ ká pèlé èèyàn gidi? Tó bá jẹ́ pé a fẹ́ kọrin gbígbóná, ta ló yẹ ká dojú orin kọ?
Bá a bá gba ìmísí ní ṣọ́ọ̀ṣì, ta ló yẹ ká lù ní kùmọ̀ ọ̀rọ̀? Ẹnìkan ń bẹ tí kú fi dá wa lóró, ọ̀dájú ikú ó mẹ́ni re. Father Cosmos Olúfẹ́mi Àìná.